Ibẹ̀ níjẹ̀jọ́ ní ẹbí wọn.
Orúkọ tẹ́ ẹ ti kà kalẹ̀.
Ẹ kàn bless ni.
Àwa bless orúkọ yẹn pé wọ́n á tó lórúkọ jẹ́.
Àwa ìjà sí mímọ́ pé wọ́n á tó lórúkọ jẹ́. Wọ́n dẹ̀ ti ń tó
Yẹ wọ́n ti ń jẹ́ báyìí.
Alájì.
Àti kàfálẹ̀.
Ní kókó kúkúrú èdè.
Ifá ti Ifá ti fún wa ní Google answer.
Ẹ dúpẹ́ lọ senior prophetess Mama J náà.
Senior prophet Mama J.
Kẹ́ ẹ tó sunkún ayọ̀. Torí kún àwọn
Ó tiẹ̀ wá wà ní.
Senior prophet Mama J, Sáàmù máa kà fún wọn torí senior prophet ni wọn. Ìṣẹ́jú kan. Èmi yóò gbé ojú mi sí orí òkè wọn ni, níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá?
Ẹ ṣáàyè fẹ́ tẹ́.
Ìrànlọ́wọ́ mi yóò tọwọ́ Olúwa wá, ẹni tí ó dọ̀run ayé.
Bẹ́ẹ̀ ni.
Òkè ó jẹ́ kí ẹsẹ̀ mi kí ó yẹ̀.
Yẹ̀.
Ẹni tí pa mí mọ́ kì í tó gbé. Kíyèsí, ẹni tí pa Ísírẹ́lì mọ́ kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa lolùpamọ́ wa, Olúwa ní òjìji wa ní ọwọ́ ọ̀tún rẹ. Òrùn kì yóò pa yín nígbà ọ̀sán tàbí òṣùpá nígbà òru. Olúwa yóò pa mọ́ kó níbi gbogbo. Yóò palẹ̀ àti ọ̀bọ̀ wa mọ́ láti sìn lọ àti tí láéláé.
Báíbù ló sọ bẹ́ẹ̀.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Sáàmù tá a kà tàdó àtàgbà ẹ fi Adéọlá sí alájẹ fi sí.
Ọ̀dà lórúkọ Jésù, àwọn ìyá Adéọlá.
Àti gbàdúrà for senior prophetess.
Tó a jẹ́ pé gbẹ̀ tí kí Lọ́lí Mama, ẹ ti ya orúkọ Lọ́lí Mama sí mímọ́, ẹ dẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ senior.
Alájẹ ìdẹ́kùnú yín dùn, ẹ̀fẹ̀rin sọ̀rọ̀.
Ẹ ló tún máa ní ká tún wá jókòó síbẹ̀, káwọn wá jókòó síbẹ̀.
Rárá rárá, ayé wọn nìyẹn.
Ẹ wo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, á padà change àga.
Àlè
Káà lè change àga, tá a bá change àga jẹ́ pàtìgà bíbá
Ó kì í ṣe lè sọ pé abẹ́ change ayé Lọ́lí Màmá.
Irọ́ ṣe báyìí pé Lọ́lí Mama tí wọ́n mẹ́tọ̀ làwọn.
Àlè change ayé yín.
Tó ẹ já lọ kí gbogbo àwọn tí wọ́n ti wọlé, ká kí wọn pé
Bẹ́ẹ̀ ni, àdúpẹ́. Àwọn tó wá ti wá wọlé, alájẹ ẹjẹ́ kẹ́mọ̀ ìpàdé àti ya orúkọ Lọ́lí Màmá sí mímọ́.
Ẹ wo, ẹ dákun, ní àná, DJ Babji.
Bàbá.
Ayé gbẹ̀ngbẹ̀.
Naam.
Tí ẹ bá jẹ Lọ́lí Mama lówó, báwo ni ẹ ṣe rò pé ẹ ṣe máa rí san?
Tí má jẹ́ Lọ́lí Màmá lówó.
Ẹ̀yin méjèèjì.
Tí má jẹ́ wọn lówó.
Ẹ̀yin méjèèjì.
Tá a bá jẹ wọ́n
Màá sùn sábẹ́ sí, màá fi sí 17. Ṣẹ́gun tẹ̀ bá jẹ́ èèyàn lówó, èèyàn nínú oorun sùn. Bí má jẹ́ Lọ́lí Màmá lówó, yín fi síbẹ̀, yín wàá lọ àbẹ̀tẹ̀ mú tó yín wàá sún ìhàrùn torí wọn lè yọ mí lẹ́nu.
Màmá wa yọ ilẹ̀ nu, wọ́n lè jà wọ́n ní gbèsè nǹkan kan o.
Ẹ gbèsè ọpẹ́ mi pọ̀, èmi ò lè san tán.
Irọ́. Ṣé bójoojúmọ́ lẹ̀ ń dúpẹ́?
Bẹ́ẹ̀ ni.
Níjọ́ tẹ́ ẹ celebrate Lọ́lí Mama, tẹ́ ẹ celebrate birthday wọn bí, ó kọ́ wo ni wọ́n fún wọn jọ yẹn?
Màálù wọn àbèrè ilẹ̀ ń béèrè bá alájí.
Irọ́.
Ó kọ́ wọn ni ọtún bá fún wọn bẹ́ẹ̀.
Ọ̀yì.
Sweet na fi sí.
Pretty.
Ṣe pretty ni pretty kọ.
Iná ni.
Ẹ pretty ni.
Bẹ́ẹ̀ ni.
Pretty Lolly Mama.
Pretty.
Lọ́lí Mama.
Lolly Mama.
Ṣé ẹ fi Pretty Lọ́lí Mama sí?
Gbogbo ẹ̀
Tá a bá ní ká máa dákọ lẹ́yìn kọ̀ọ̀kan, a ní kó lórí ètò. A kó gbogbo ẹ̀ pọ̀, àwa sọ
A kó gbogbo ẹ̀
Ọwọ́ Ọwọ́ ayẹkẹ́ bá wọn já Pretty Lọ́lí Mama lójú.
ìyá ẹgbẹ́.
Pretty Lolly Mama, bẹ́ẹ̀ ni.
Ṣe é pé yẹn àti ìpè.
Pretty Lolly Mama.
Níwọ̀n bàjẹ́ tí ní ká já lójú yẹn, pretty yẹn á rò wọ́n láàárọ̀, yóò rò wọ́n lọ́sàn-án, yóò bá wọn kalẹ̀.
Àmín.
Wọ́n á máa pretty ní lágbóró Ọlọ́run.
Bẹ́ẹ̀.
Ẹ wo, ẹnìkan wá láwọn ń bá èmi làwọn tiẹ̀ ń bá jà.
Ah, ẹ wò, ẹ tún bá ń dà yẹn, a support yẹn nìyẹn.
Ẹ̀mí tí mo tó fẹ́ bá yín jà ní ẹni sùúrù mi tí mo tó
Àti support.
Wọ́n láwọn kí Lọ́lí Mama fún birthday.
Alájọ rẹ̀ sọ alátẹ.
Wọ́n ní voice note dé ní àwọn send.
Ọ̀yà.
Wọ́n ní èmi wá ń dìtẹ̀ àwọn pé ìwà fẹ́ play voice àwọn.
Ẹ fẹ́ play rẹ̀. Tó bá jẹ́ yẹn ni.
Tó bá jẹ́ yẹn ni.
Ẹ mo support alájì padà.
A support
Mo ní tún ẹja ajá play rẹ̀.
Ẹ jẹ́ play ẹ̀.
Tí ẹ bá ti gbọ́, màá lè free lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ni.
Happy birthday to Lolly Mama. Nínú ìdẹ̀ra àti àlàáfíà lè máa fi celebrate birthday yín lọ́la Agbára Olúwa.
Mo ti mọ̀ wọ́n.
You not fall, you not falter on the way of your glory. God hand will continue to rest upon you, ma. In the name of Jesus, we appreciate the goodness of God upon you. In the mighty name of Jesus, God will continue to increase and bless you.
Amen.
In the name of Jesus. Báwa kí Lolly Mama o.
Lolly Mama
Báwa kí Lolly Mama o.
Lolly Mama o.
Lolly Mama o.
Lolly Mama o.
Lolly Mama o. Lolly Mama. Ẹ bá kí Lolly Mama o.
Àti kí Lọ́lí Mama o.
Èní lọ́jọ́ ayọ̀ rẹ.
Òní ni o.
Ọjọ́ ayọ̀ rẹ.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ ayọ̀ rẹ.
Ó yẹ kálájì jọ kọrin fún wọn Lọ́lí Mama.
Bẹ́ẹ̀ni.
Lọ́jọ́ ayọ̀ rẹ.
Ojoojúmọ́ ni ọjọ́ ayọ̀ màmá.
Ọlọ́jọ́ bí máa jó e.
Ìyá olóríire máa jó.
Máa jó ee.
Congratulations.
Ẹ ṣe gan ma, ẹ ṣe àdúgbò.
Ẹ dákun, ṣé mo ti free lọ́wọ́ wọn?
Ẹ ti free.
Ẹ ti free báyìí.
Alhaji, tí màá tiẹ̀ morúkọ ẹ̀ tó sẹ́bọ̀ sọ̀ táwa ti dọ̀rọ̀ Mohbad yẹ báyìí. Alhaji ayé bọ̀bọ̀, wọ́n ti pọ̀ ọmọ lọ́mọ. Wọ́n á sọ ẹkún.
Ẹkún ayọ̀.
Náà fi round up.
Ṣẹ́kún ayọ̀.
Ayọ̀ ni, ẹkún ayọ̀.
Wọ́n dẹ̀ pọ̀ ọmọ yẹn, wọ́n dẹ̀ jẹ́ pé àmọ́ àdẹ̀ ń jà fún Alhaji ayé bọ̀bọ̀ kọ́lọ́mbọ̀ wa forí jó ọmọ yẹn.
Ẹ wò mí. Àfi bí ìgbà tí èèyàn jẹ́ èèyàn lówó, bọ́n ṣe ń sìn mí ní voice note yìí nìyẹn.
Bó ṣe yẹ kó jẹ́.
Bó ṣe kó jẹ́ gẹ́ni, Alhaji.
Wọ́n ní bọ́n ṣe struggle tán, compose orin, táwọn ṣe prayer.
Ẹ gbọ́ ni ọlọ́.
Wọ́n ní ìwà jẹ́ kí record yẹn ó jáde.
Lọ́lí màmá máa jó e, ọlọ́jọ́ ìbí máa jó e.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé káàbọ̀ sórí.
Akíwa o, akíwa.
A fẹ́ lọ kí àwọn èèyàn wa lẹ́yọ kọ̀ọ̀kan, ká kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. A kí great grandma.
Akíwọn.
Akí wọn.
Ìyá wa láti United Kingdom.
Màmá nù.
Great grandma láti UK, ẹ káàbọ̀ sí orí ètò mà.
Akí wọn.
Bákan náà, kí olórí ayé kò tọ́.
Akíwọn.
Ìyàwó ẹlẹ́gbọ́n àgbà.
Akíwọn.
Àwọn náà ti wọlé, ìyàwó ẹlẹ́gbọ́n àgbà.
Àwọn gan mú standing.
Ẹ bá rí ìyàwó àwọn tọ́jẹ́ tọ́gì àdúgbò, ẹ gbọ́dọ̀ kí wọn.
Ẹ kí wọn dáadáa.
Tọ́ra àwọn ọkọ wọn, wọ́n padà wá da pati rúkẹ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà fẹjọ́ sùn lé.
A kí olórí ayé kò tọ́.
Akí wọn.
Bákan náà la kí Mr. Rafiu Ismaila láti China pé wọ́n káàbọ̀.
Akí wọn. Akí wọn.
Senior Prophetess Mama J.
Akí màmá.
Àwọn la
Senior Prophetess Mama J alẹ́kílẹ̀ kan.
Màmá,
Akílẹ̀ kan.
Akí mọ̀mọ́ pọ̀ káàbọ̀ sórí ètò yìí.
Adúpẹ́ o.
Akí Ambassador Mọ́jì ó bàjẹ́.
Agbọ̀rọ̀dùn. Màmá Oṣébọ̀bọ̀.
Akí mọ̀mọ́ Ambassador Mọ́jì ó bàjẹ́ Agbọ̀rọ̀dùn.
Májì ó bàjẹ́ Agbọ̀rọ̀dùn.
Ẹ káàbọ̀ sí orí ètò mà. Adẹ̀kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa ní Republic of Ireland pé wọ́n káàbọ̀.
Àdúpẹ́.
Mrs Ọlábímpé láti America. Chief Mrs Abraham Ìlọ, Mama Mama San wa,
Ram SAQ.
Bẹ́ẹ̀ni.
akọ̀wé àgbà gbogbogbò Ìyẹn Mrs Abraham Ìlọ, akínyìn pé káàbọ̀ sórí ètò.
Senior advocate of QH.
Mrs Monique Akínpẹ̀lú, akínyìn o.
Akínyìn.
Pẹ̀ kú etí ìgbọ́ wa.
Bẹ́ẹ̀ni.
Akí Mrs Monique Akínpẹ̀lú. Bákan náà, Mrs Sophia àti Mrs Funmilayo láti Amẹ́ríkà.
Akí wọn.
Akínpẹ̀ káàbọ̀. Mrs Margaret Agboola, grandma làwọn náà láti UK, akí wọn pé wọ́n káàbọ̀.
Akí wọn, ẹ káàbọ̀.
Àwa kí Mrs Títílayọ̀ Òtí látàkúrẹ́ pé wọ́n káàbọ̀. Àwa kí Mr Ayékòótọ́, aka ẹlẹ́gbọ́n àgbà, alias àgbà àdúgbò olójúbandẹ́rù bọ́mọ mi.
Ó kí wọn ló pọ̀ tó báyìí.
Bẹ́ẹ̀ ni, àná ni ẹ jẹ́ gbogbo ẹ̀. Akẹ́pẹ́ ó káàbọ̀. Akímọ́rí bí àjàsòrò ìyá Èkìtì pé ìyá Èkìtì káàbọ̀ sí orí ètò. Ẹ̀ bákan náà làwa kí àǹtí Fadékẹ́mi, àwọn ni wọ́n send voice note mo náà sìn mí bígbà téèyàn jẹ́yàn lówó yẹn. Àwa lọ sí orílẹ̀-èdè Italy, a lọ sọ́dọ̀ Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy. Alhaji Tajudeen láti Verona ní Italy, akínyìnpẹ̀ káàbọ̀ sórí ètò. Mr Seun látàgègè, akínyìn káàbọ̀ nítorí pé Agége lọ̀gá ń gbé.
Bẹ́ẹ̀ni.
Adẹ̀kí Mrs Bọ́lá Alákà láti Nàìjíríà pé ẹ káàbọ̀ sórí ètò.
Akínyẹn káàbọ̀.
Akí Ọ̀túnba gbogbolé, Ọ̀túnba Abdullahi.
Yányán tùnú.
Pé wọ́n káàbọ̀ yanyan wọ́n jẹ́ tó náà tó ti fẹ́ ya ayé kò tó tù ayé bọ̀bọ̀ ní ah ah.
Kí ló dé àgbà yìí?
Èmi kò fara mọ́ yẹn.
Ah, bákan náà kí Mr Adéyẹmí Babson láti Kòròdú pé wọ́n káàbọ̀ sórí ètò.
Láti Kòròdú.
Mrs Ọmọwá láti UK, Alhaja Daudu láti Amẹ́ríkà pẹ̀lú Mrs Id Nobu tí wọ́n jẹ́ Iye Oge QH Radio.
Akí wọn.
Alhaja Animashaun, akí pé ẹ káàbọ̀ sí orí ètò mà.
Akí wọn káàbọ̀ sórí
Tó lẹ́yìn ìgbà tí a ti kí wọn tán, ẹ jẹ́ kí amúpolówó ọjà wa níṣẹ́jú kan. Lẹ́yìn ìgbà yẹn, ọ̀rọ̀ driver tí Very Dark Man bá sọ̀rọ̀, ó mú àwọn point ọ̀rọ̀ méjì kan tó dàbí pé àti ìfẹ́ ìgbọ́rí wa, òun ni a ní ká sọ̀rọ̀ lé lórí. Kì í lóòótọ́ ó lè fọ́ ní létí, ṣùgbọ́n tá a bá sọ, gbogbo wa àtàwọn tó ń gbọ́ wa ń lé, wọ́n á láǹfààní láti bá wa dá sí i, á sì jọ gbé yẹ̀wò. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò orí.
Oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òòyè ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun nìyẹn o. Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹ dákun, ẹ láti fún yín lówó, ẹ bá ti fún yín lówó.
Bàbá o.
Ẹ̀kú tọkàn bá ti balẹ̀ báyìí.
Ẹ wù mí, ọ̀rọ̀ tí à ń sọ dùn. Ọkùnrin driver tí Very Dark Man fọ̀rọ̀ wá lẹ́nu wò,
Bẹ́ẹ̀ni.
ó sọ àwọn nǹkan kan nínú fídíò tí ó gbé jáde bọ̀, mo fẹ́ wò bóyá ẹ máa understand kìnìyẹn yẹn. Ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ ṣẹ̀dẹ̀ rí ọkùnrin tó bá ti lọ há sí abẹ́ irú problem yẹn, ìṣòro ni o.
Ìṣòro gidi ni.
Ó sọ nǹkan kan tó jẹ́ pé DJ Babjé, tẹ́ bá gbọ́ kìnìyẹn yẹn, ó eléyìí kan, ẹ jẹ́ òbóyá kejì bíbá yìí, ọ̀rọ̀ tó sọ yẹn, tẹ́ bá gbọ́.
Alájù, kẹ́ tó lè play ọ̀rọ̀ tó fẹ́ sọ, èmi ò tí ì gbọ́, ẹ̀ṣẹ̀ fẹ́ play ẹ̀ ni. Kò sí ọ̀rọ̀ tó lè fẹ́ sọ tó máa jẹ́ tuntun sí bàbá Mohbad àti ìyá Mohbad nígbà tó máa wà láyé tí wọ́n á mọ̀ sí.
Ẹ bẹ́ẹ̀ ni, tí mo tiẹ̀ fẹ́ fàyọ ni pé ó sọ̀rọ̀ náà tí ó dẹ̀.
Nítorí pé tí ó bá fi ń Mohbad sọ fún bàbá ẹ̀ wípé òun máa ń fi oògùn oorun sóúnjẹ òun láti lọ bá ọkùnrin mi lájọṣepọ̀, ǹjẹ́ kí ni bàbá ṣe?
Kí ló ń wò?
Kí náà wò ń gbà yẹn?
Àbí pé ìgbésẹ̀ wo ni wọ́n gbé?
Ìgbà tó lọ sọmọ lóòkọ tí wọ́n gbórúkọ ọmọ lọ́wọ́ wọn, ẹjọ́ kí ni wọ́n ṣe sí gbà yẹn? Kí náà ṣe sí gbà yẹn? Ìgbà tó lọ ṣe introduction, tó sọ di engagement mọ́ wọn lọ́wọ́, kí ni wọ́n ṣe sí gbà yẹn? Ìyá Mohbad jáde confirm pé lóòótọ́ ni Sam Larry ń na ọmọ òun. Kí náà ṣe sí gbà yẹn?
Ẹ jọ̀ọ́, tí ẹ bá gbọ́ kínní yẹn dáadáa, kẹ́ ẹ jẹ́ kí n mọ̀. DJ Babjé.
Àwa.
Ẹ jẹ́ kí a jọ listen sí ayé gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa gbọ́ nǹkan. Ẹ bọ́bọ́ driver yẹn ń sọ̀rọ̀, ó ní ìyàwó Mohbad sọ̀rọ̀ kan. Ó nígbà tí wọ́n sọ̀rọ̀ tọ́rọ̀ fẹ́ di argument, ó ló ní Mohbad like nǹkan kan. Ẹ máa wo nǹkan tí wọ́n ló sọ pé ó like.
Who like Obo go man la Obo. He dey ability say he like to do I mean something like that. Say they lick to do. I'm back say I like Obo na.
Ṣé ẹgbọ́n tó sọ yẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n tún dá padà.
Who like Obo go man la Obo. He dey ability say he like to do I mean something like that. Say they lick to do. I'm back say I like Obo na. Man, na the go dey argue serious argument. I no go like for that place. We reach the house around after.
Then
Shake. And they go call me, say, see now.
Ṣé ẹ ti gbọ́ tí n tó sọ níbẹ̀rẹ̀ yẹn?
Glass. Say Wife no fit just say break glass.
Ẹ gbọ́ yẹn.
So this in you all look and say maybe that way happen for that day, na for that midnight.
Na it happen.
That day happen.
Mo fẹ́ fi kan hàn yín láàrin ìgbà.
And those people wey dey rush come car. That means something don already happen wey make them wan rush go.
So
All right, Oga, thank you very much. I really appreciate you for reaching out to me. And by the grace of God, me, you see the truth. Yeah, go on.
And number one, since then, I no go lie for you. Nobody, all our place, nobody gree me. No say wahala for Mohbad, they listen no.
But that how much you dey pay una in a month?
No, na the workers I leave it for that 3 days. Now I no go see just do now. No say they buy that small money for like Abuja. I go say, ah, na true. That's what they say.
Na wetin everything happen now.
I tell you. But if I want, if this one, if they want to get this in very small, this is very answer. All this one they just say na money they no know. If they won't get this in, okay, me and you dey for inside this car now.
Ẹ máa gbọ́.
Eh? This thing now, you dey for inside this car. One of us, as you come out, this thing no cost them again. They go make just say,
Na you na one big guy, man.
So if they won't get this thing, very good thing. Those all the boys wey go that house that day, both all of them. But if they carry them, government won't carry, you really do. If they carry all of them, it's okay. I don't want to talk what happen. I don't know.
Lock all of them.
If they talk Everybody, that one go see the truth go come out.
Plus the wife, everybody.
People go tell you, ah, this one I do am. I know the they don't want just talk.
Driver sọ pé tó bá fẹ́ get tọrọ, àwọn tó wà nínú ó ní simple pé ibi tó ti lè get ẹ̀ nìyẹn, but
They say the wife no mention.
Make sure that
Ẹ máa gbọ́.
No, that time the Lagos State give them say they must make sure say make no take Mohbad that day. We be say all the whole, both the oga for party sef dey shake. And they go call me, say see now. Say they no nobody tell them say Mohbad break glass. Say wife even call your wife no just say break glass. So this thing you all look and say make that way happen for that day, na for that midnight.
Na it happen.
That day happen.
And those people wey
A ṣì máa continue kìíní yẹn.
Midnight.
Ẹni pé ó sọ̀rọ̀ kan, a ṣì máa continue. Mo fẹ́ kẹ́ ẹ note àwọn point kan. Ó ní ìyàwó Mohbad ó ń sọ fún àwọn èèyàn tọ́jú àánú mọ́tò, ó like òbò gan, ó máa ń lá òbò ní. Ó ní Mohbad wá sọ pé ẹ tó ń bá like ẹ̀ ńkọ́ ṣe mọ̀, Ọlọ́run má jẹ́ ká há pa sí abẹ́ obìnrin. Wùmí ti mọ weaking point Mohbad. Ẹ̀rí public ló ti ń sọ. Ó ló like òbò gan, ó máa ń lá òbò ní. Ó ní Mohbad wá ní tó ń bá wá like ẹ̀ ńkọ́ náà. Ó bí tá à ń lọ́kọ̀ yẹn, driver wá sọ pé n tó ya òun lẹ́nu jù, tẹ bá rántí ọ̀rọ̀ ìdíje Babs ayé gbẹ̀ngbẹ̀, tẹ bá rántí nígbà tí a ti ń bá ọ̀rọ̀ ìbọn ní bẹ̀rẹ̀, ǹjẹ́ ẹ rántí pé ọwọ́ tí wọ́n ní Mohbad fi ṣèṣe, ṣé ẹ rántí nǹkan tí wọ́n náà fi ṣe ń gbẹ̀ngbẹ̀ yẹn, tẹ bá rántí?
Alábí ń gbọ́. Ọwọ́ tó fi ṣèṣe.
Ọwọ́ tó fi ṣèṣe nígbà tí Wùmí sọ̀rọ̀, ṣé ẹ mọ̀ pé òun àti Prime Boy jà ní Wùmí sọ.
Wọ́n lọ ń jà. Ẹ ní Wùmí sọ.
Lọ́nà jà pé Kò tún ló lo bí o, ó mú ó ní ebi ẹ̀ bò báyìí.
Ṣé ẹ mọ̀ pé wọ́n ń jà?
Bẹ́ẹ̀.
Ah, chai. Wùmí ní Prime Boy bàjá. Driver ìwà ń sọ kinní kan pé ó ló ya òun lẹ́nu bí Wùmí ò ṣe sọ mẹ́jọ ńgbà tó ń rojọ́ fún gbogbo èèyàn wípé Mohbad ó fi ẹ̀ṣẹ̀ fọ́ glass. Ó ló yà òun lẹ́nu tí Wùmí fi wá sọ pé Prime Boy ló bá Mohbad jà. Ó ní meanwhile, Prime Boy ò dé bàjá rárá. Ó ní Wùmí ò dẹ̀ lè sọ òótọ́ ọ̀rọ̀ fáwọn èèyàn pé à ibi tí Mohbad ti ń bínú o, òun ló fi ẹ̀ṣẹ́ ló fi fọ́ gíláàsì o, pé nígbà tí gíláàsì yẹn gan fọ́ gan, ìgò Lòun tiẹ̀ pé Prime Boy gan tó bẹ́ jáde, ìgò lòun náà pè.
Òun ló fi ìgò ló ń pè. Ìgò lòun
Bó ṣe níbi tá à ń lọ kọ́ yẹn yàtọ̀ fọ́rọ̀ ó láìkì tòótó ìyẹn kọ́ là ń sọ. Ó ní nǹkan tí mo fẹ́ ká dé.
That means something don already happen wey make them wan rush go. All right, Oga, thank you very much. I really appreciate you for reaching out to me. And by the grace of God, me,
Abuja na if you fish like 6 million or 7 million.
So you don't actually lose a lot because of this one.
Ok, ẹ jágbe sẹ́yìn.
They say no. I call my family. They say no. I went go before again. That number call me again. He said no. The other police station, go and report yourself. Say so so so. And they don't tell me what happen.
Ẹ jẹ́ fún sẹ́yìn díẹ̀.
Nobody answer me. Ah, till after 10 to 11.
Èyí tí mo fẹ́ ká gbọ́ tí mo máa play fún yín ni pé máa yìí sọ̀rọ̀, ó ní nígbà tí Mohbad bínú bọ́lẹ̀ nígbà tán délé, ó lóun wá sọ fún ìyàwó ẹ̀ wípé gbàgbé pé Mohbad ti ó ti háì, bóyá ó ti fa nǹkan yó, gbàgbé yẹn. Ó lóun wá sọ fún pé ìyàwó máa ń pẹ̀tì ọkọ ni o, mọ bó ṣe lọ bá a tó lọ pẹ̀tì ẹ̀. Ó ní Wùmí wá sọ pé à ẹ̀ tó ń ti mọ̀ tó bá ti wọlé sí yọ̀ lọ mú pé máa ń sunkún nínú ilé ni, Pé kò lọ́kàn. Ó ló sọ pé ẹni tí pé tó bá ti wọlé sìn yóò lọ́ máa sunkún ni, pé kò lọ́kàn. Ṣé ẹ lè mọ̀ pé ọkùnrin tó bá dángájíá lóòótọ́, tó jẹ́ kó dá rẹ̀ lójú, wọ́n náà ti ń sọ̀rọ̀ ọmọ ọwọ́ Wùmí tipẹ́, àwa ò mọ̀ bóyá lóòótọ́ ni. Wọ́n náà ti ń sọ tipẹ́ pé Mohbad gan mọ̀ pé òun kọ́ lòun lọ́mọ yẹn. Ṣé tó bá jọ́kùnrin tó jẹ́ pé mọ̀ nǹkan tó ń ṣe, ṣé yóò mọ̀ pé nǹkan lòun lọ́mọ, ó dẹ̀ sì tún bọ́ ọmọ gbénu ilé? Ṣé nǹkan máa ń tẹnu mọ́rọ̀ kan pé ọmọ yẹn òun nìkan ló jẹ́ innocent, òun nìkan ló free, òun nìkan lọ́wọ́ ẹ̀ mọ́ nínú gbogbo tó wà. Ẹni tó bá sọ pé bàbá Mohbad, ọwọ́ bàbá Mohbad mọ́, onítọ̀ nǹkan mú rẹ̀ ṣeré ni. A sọ pé bàbá Mohbad ṣe tí ò dáa bò, bàbá Mohbad wà lára àwọn èèyàn tí wọ́n lè fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ọmọ kékeré yẹn nìkan ni wọ́n lè fi kún. Ẹgẹ́ ti sìn.
Àgbọ́yé.
So wá sọ̀rọ̀ yẹn. Ah, ok, àwọn tiẹ̀ ṣe dáa, ìbẹ̀rẹ̀ ni. Ẹ máa gbọ́, ìbẹ̀rẹ̀ tiẹ̀ ló ti sọ gan.
Just go say Eleke, Eleke.
Ẹ gbọ́ láti bẹ̀rẹ̀.
Ọmọ aláwọ̀ he dey ability say he like to do abi something like that. Say they lick to do. I'm back say I like obo na dey man na the go dey argue serious argument. I no go lie for that place. We reach the house around after, let me say after 12 to go to 1. Let me say one sha. As I reach there, the wife no gree come down for inside motor.
Ẹ máa gbọ́.
Na him back go corner, go tell her say, "Baba, abeg. No as woman dey be, no follow woman talk. Just go say Eleke, Eleke." Eleke. Na come go meet him wife. Him wife say, "Line go, he no corner for that motor. He no enter that house. Say ma go drop her for hotel."
Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ mẹ́ẹ̀ yẹn?
Ipe Mohbad sọ pé ọmọ kò ní, ipe omi ò ní wọnú ilé.
Irọ́, rárá, ó ní Mohbad ti bọ́lẹ̀.
Bọ́lẹ̀.
Ó lóun dé advice Mohbad pé má bá obìnrin pariwo, máa wọlé lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ó lóun wá kọjú síyàwó náà pé òun pẹ̀tì òun náà. Ó ní ní obìnrin wá sọ pé òun ò ní wọlé, pé kó wá lọ já òun sí hòtẹ́ẹ̀. Ẹgẹ́t ìyàwó ló ń sọ ní Mohbad ti bọ́lẹ̀, òun wọlé lọ, òun dẹ̀ ti advice pé ọkùnrin ni wọ́n o, má bá obìnrin pariwo o, ló ti gbọ́. Ó ní náà òun wá kọjú sí Wùmí, ó ní Wùmí ayọ́ lòun ò ní wọlé, pé kó wá lọ já òun sí hòtẹ́ẹ̀. Ṣé ẹ̀dẹ̀mọ̀ kan ti ń sọ̀rọ̀ yẹn náà tẹ́lẹ̀ pé tó bá ti níjà kékeré kan, Ipò hòtẹ́ẹ̀lì ló máa lọ sùn.
Hòtẹ́ẹ̀lì ló máa ń sùn.
Now ẹ wá jẹ́ kó tẹ̀síwájú bẹ́ẹ̀ yẹn, ibi hòtẹ́ẹ̀lì bá dé yẹn.
Say you use yourself for terminal because this fuel don show light. If I comot now, you fit off for road. So you know say your husband be like say he high abi not high o. What you go just do be say, you to the top, na you suppose calm down. No be say you go dey follow am dey give am another this thing go so Eleke, say as him dey go now, you go dey cry, no get mind. Say as this one dey go now, you go dey cry, no get mind at all.
Na wetin she talk?
I swear mighty God. You see.
Ìyàwó ló sọ yẹn. Ó ní bóun ṣe sọ fún pé àlọ́ ká olóògbò eléyìí kẹ́ ó ló sọ pé yọ̀ọ́ lọ́mọ sunkún nu lẹ́sìn ni pé you no get mind. Ṣẹlẹ̀ pé ara àwọn ọkùnrin kan lóòótọ́ ti pé táwọn àti àwọn bá dà nǹkan pọ̀, wọ́n máa sunkún bí ọmọ àkókò ni o. DJ Babjé.
Bẹ́ẹ̀ni.
Kí là lè sọ pé faru nǹkan bẹ́ẹ̀ yẹn? Ó lọ sọ pé ọkàn Wùmí ti balẹ̀ pé ó ló láìkì tòótó, ó bẹ́ẹ̀ fi yẹn bẹ̀rẹ̀. Ẹ̀ẹ̀kejì, ó ló sọ pé eléèkẹ́ ẹ̀ ti pé tó bá ti wọlé sí yóò lọ máa sunkún ni. Ó ti mọ̀ pé bóyá Mohbad máa ń sunkún ní kọ̀rọ̀ tó òun ti wá ẹ̀ mọ̀ weaking point tí Mohbad òun ti rí ẹ̀ mọ̀ bí wà tí ẹ bá rí goalkeeper tó fẹ́ mú goli tó wá jẹ́ ẹni tí ẹsẹ̀ fẹ́ dàbí ẹsẹ̀ jìgan ṣe ibi tẹ́sẹ̀ ti ń dun yẹn làwọn èèyàn mọ̀ ẹ́ lẹ́ pàṣẹ ṣé o sì.
Ẹ̀yin lẹ dákọ̀ jìgàn, èmi kọ́.
Ṣe bí jìgàn bàbá ọjà mọ̀ sọ.
Ẹ̀ wọ́n bá yín gé ibẹ̀ yẹn.
Ṣé bí ti jìgàn, ṣe bí jìgàn náà mọ̀ pé jìgàn lòun, ṣé jìgàn náà mọ̀ pé jìgàn lòun, jìgàn bàbá ọjà ni.
Àwa bá yín, king of pitipiti máa ní.
Nígbà Mohbad náà fi kọrin, àlàyé wa wáyé tó fẹsẹ̀ mi kọrin. Ibi tá à ń lọ ni pé Wùmí mọ weaking point Mohbad. Ó ló ní eléèkẹ́ ọ ẹ̀ ń tẹ́ pé tó bá wọlé yóò lọ máa sunkún, pé ó ní ó ló sọ pé kò láyà, kò lọ́kàn. Ṣẹlẹ̀ pọ̀kùnrin mi wà tẹ́ pé kò lè bá òbí ìjà fún one hour tí yóò fi mọ gbọ̀n káàkiri ìgboro tó. Pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí driver sọ yẹn, driver tó wá fi kún pé tó dùn òun ni pé wọ́n ń lé Sam Larry àti Naira Marley káàkiri. Ó ní because tó ṣẹlẹ̀ ẹ, ó ní òru yẹn, ó ní òru yẹn ní nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Ó ní gbogbo àwọn tó wà nulẹ̀ ló yẹ kán kó. Ẹja múra látọ̀dọ̀ yín àyè gbẹ̀gbẹ̀.
Ẹ ṣeun Alhaji. Lẹ́ẹ̀kan sí akí gbogbo lé adẹ kí senior prophet ẹ sí wa pé wọ́n ṣeun, akíwétọ́ náà pé wọ́n ṣeun.
Bó ti jẹ́ pé àwọn ọmọ polóúnjẹ ìyá ni wá, ṣùgbọ́n a dúpẹ́ pé wọ́n ṣe wọ́n fẹ́ràn wa.
Wọ́n rí yín lólóúnjẹ ìyá, oúnjẹ òfo.
Bó ti jẹ́ pé Aláàjì ò kí mi pé mo kùnà òfìlà, ṣùgbọ́n kò sí wàhálà.
Ẹnu tiẹ̀ ń ro mí nínú, ó yẹ kí n.
Aláàjì, ní alákọ̀ọ́kọ́, bí mo yẹ sọ lánàá, kàtúkì káàkiri Very Dark Man pé òkú iṣẹ́.
Ọmọ jagun láti Libya, wọ́n láti kí àwọn ọmọ jagun a kí n pé ẹ káàbọ̀ láti Libya.
Bí wọ́n ṣe wọlé ni bàtà ń kí àwọn èèyàn àárín hàn. Aláàjì, ká kọ́kọ́ kí Very Dark Man pé òkú iṣẹ́ lẹ́ẹ̀kan sí i, nítorí pé iṣẹ́ àwọn kan ló ń gbà ṣe. Tó bá jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà dáa,
Pé iṣẹ́ àwọn kan
ló ń gbà ṣe. Tí orílẹ̀-èdè Nàìjíríà dáa wà nípìnlẹ̀ orúkọ burúkú, torí ohun tá a bá pè orílẹ̀-èdè wa náà ni ó máa ṣẹlẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà dáa, ṣùgbọ́n àwọn tó wà nípò tó yẹ kí wọ́n ṣiṣẹ́ yẹn, àtẹnujẹ, àìbìkítà, àìfẹ́ ṣiṣẹ́ torí tí wọ́n jẹ ló fa gbogbo tó ṣẹlẹ̀, ló fi di pé Very Dark Man gba ìṣe wọn ṣe. Very Dark Man activist ni, ṣùgbọ́n iṣẹ́ CID ló gbà ṣe. Alhaji, iṣẹ́ tó gbà ṣe nìyẹn. Alhaji, tẹ́ bá gbọ́dọ̀ Very Dark Man lálẹ́ àná, ó sọ wípé àwọn èèyàn ń bú òun, ipò òun wá owó, ó ní èlò lòun wá, èlò náà lè fún òun, àbẹ́lò ní owó tó rí YouTube gan tó lè fún òun, ṣùgbọ́n òun mọye tóun ti ná lórí àwọn tóun ti lọ interview.
Tóun ti ná.
Ipe ǹjẹ́ wọ́n mọ̀ bẹ́bí ṣe ń pa àwọn tóun ti interview tó fi mọ́ driver, òun mọye tóun fún un kóun tó lè grant interview. Ibẹ̀ mo tó kọ́kọ́ ní pé káàkiri pé ó kú iṣẹ́.
Kò iṣẹ́.
Àdúpẹ́. Alhaji, ọ̀rọ̀ tí driver ti sọ, ẹ tó bá gbọ́rọ̀ driver dáadáa, tó bá lè digest ẹ dáadáa, Alhaji, kò nídìí pé à ń lọ àti Èkó à ń lọ sí Jẹ̀bú. Ẹ bá dùgbò mo dákọ̀ Jẹ̀bú torí láfíà Èkó, Jẹ̀bú náà lákọ̀rí sí.
Àwọn tiẹ̀ ti gba kámú.
Kò mí pé a kó lè kó a ṣe ń lọ Jẹ̀bú, Èkó yẹn náà ló yẹ ká dúró sí.
Wọ́n tiẹ̀ ti gba kámú tiwọn, wọ́n ti mọ̀ pé.
Tá bá digest ọ̀rọ̀ tí driver sọ, Alhaji, bí ọ̀rọ̀ tẹ́yìn náà sọ nísìn, kí ló dé tí wọ́n ń dààmú Prime Boy? Kí ló dé tí wọ́n ń dààmú Naira Marley?
Driver gan ló dùn.
Alhaji, tí ojú mi bá wọnú ilé lórúkọ yẹn, kílẹ̀ tó mọ, driver máa rí ojú mi tó wọlé, nítorí pé ojú mọ́mọ́ driver ló gbé àwọn tó gbé lọ, tó gbé wọn padà. Ó dẹ̀ mọ́ àwọn tó wà ní Prado kejì tẹ́jọ lọ tẹ́jọ dé. Tábà dẹ̀ gbàgbé, driver fi mọ́tò ẹ̀ block lẹ́nu gate.
Tó ló ń block wọn mọ́lẹ̀.
Tó ń block wọn mọ́lẹ̀. So tí another stranger bá wọlé níjọ́ yẹn, Alhaji, driver máa mọ̀ pé another stranger wọlé. Ibẹ̀ lèmi kọ́kọ́ dìmú. Tẹ́lómi bá wọlé, driver máa mọ̀ pé àwọn Míì wọlé o, ṣùgbọ́n òun ò mọ̀ wọn o, àbò mọ̀ wọn.
ẹlòmíì wọlé.
Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ driver, kò sọ wípé àwọn èèyàn wọlé. Even àwọn méjì tó jáde lóru gan, ó tún jẹ́ ká mọ̀ pé àwọn kan jáde lóru. Nínú ọ̀rọ̀ driver dẹ̀ ni ó fi hàn gbangba wípé òru ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Tabadẹ̀ wo gbogbo line up driver, ọ̀rọ̀ tó sọ àtọ̀tí Prime Boy sọ, Aláàjì, kò sí nǹkan kan tó tà sínú ọ̀rọ̀ wọn o. Kò sí tó nínú méjì bá ń pa irọ́ pọ̀, irọ́ wọn máa tà sí, Aláàjì, irọ́ wọn máa tà sí. Aláìṣe ni gbogbo àwọn tí wọ́n ń dúró, tí wọ́n ń sọ pé ẹ ń bú mi, ẹ ṣe pé fún mi. Àdúrà tèmi wọn gbà fún ọ ni pé irú mi lọ́lọ́run ó pèsè fún gbogbo ọmọkùnrin tó bá ní, gbogbo ọmọkùnrin pátá, irú Wùmí ni àwọn ọmọ wọn wọ́n fẹ́ sílé.
Tó bá wá sọ pé àwọn àdúrà yẹn ti le jù nǹkan.
Kò lè ṣe bí ọmọ gbọ́dọ̀ fẹ́ obìnrin sílé. Irú Wùmí lọ́lọ́run ó pèsè fún wọn.
Gbogbo àwọn tó wà lẹ́yìn Wùmí, Aláàjì, gbogbo orúkọ báyìí tí driver rundown tó sọ kalẹ̀ ṣẹlẹ̀. Ǹjẹ́ ṣé Wùmí ever jáde kó sọ tó ṣẹlẹ̀ nígbà táwọn lọ sí show, táwọn padà? Ṣé ever mẹ́nuba nǹkan kan nínú interview ẹ̀ rí?
Prime Boy bá Mohbad jà nìkan ló ń pariwo.
Ó dẹ̀ pariwo pé Prime Boy ló bá Mohbad jà, ó dẹ̀ fẹ́ rope Prime Boy.
Láì fọwọ́ kan Mohbad.
Ó ti wá gbàgbé wípé wọ́n máa padà rí driver.
Mohbad báyìí.
Òun ti rò pé tó máa rope Prime Boy, Prime Boy yóò gbá.
Wọ́n á kọ̀ sẹ́wọ̀n, òun kò máa jókòó sẹ́wọ̀n.
Ó nínú ìṣe Prime Boy, ó ti mọ̀ pé Prime Boy yóò gbà tó. Kálí pé àwọn Spending tájọ lọ sí show àdúrà tí wọ́n jọ lọ àdúrà, ká ní wọn gbá tiẹ̀, ó máa rope wọn o, torí pé wọ́n ń ṣe tiẹ̀ ní òṣè rope wọn. Ó mọ̀ pé Prime Boy ò gbà tó. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àtọwọ́ Prime Boy pé messages yẹn, Prime Boy ò delete. Ara àwọn kan tó ń kó Prime Boy yọ nìyí o.
Tó sì kó gba àwọn message yẹn tó kó dání.
Tó kó dání, ara àwọn kan tó kó Prime Boy yọ nìyí ipe àwọn message tó send sí Wùmí gbà tó ní pé ọ̀rọ̀ báàgì òun tí ò delete, ara àwọn kan tó kó Prime Boy yọ nìyí. Níbo ni Mohbad ti wá rí tó sọ wípé bàbá Mohbad rán Prime Boy kó lọ gún Mohbad pa?
Àánú láti lè tó dákọ̀ yìí ẹ tó mú mi rántí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ gbogbo ṣùgbọ́n mi mu.
Kí wọ́n máa wọn òbí tó ń gbé àwọn òbí tó máa ń jí tí máa ń gbé ṣépè.
Ìyá bá dẹ̀ jáde Ó dẹ̀ jáde, ó ní orí Prime Boy náà ni gbogbo sàn pariwo lé náà ń fọ̀rọ̀ lé lórí.
Bàbá Mohbad Prime Boy ni wọ́n da ọ̀rọ̀ lé. Wọ́n dẹ̀ convince àwọn èdè wípé àwọn èdè believe Prime Boy mọ́.
Wọ́n ní ah, ah, wọ́n wá ṣèrò pé bàbá Mohbad rán àdúrà kó lọ gbẹ́gbẹ́ pa o.
Ó ní fídíò kan tí Prime Boy ṣe jáde tó gbé kúrà tó fi ń ṣẹ́ ìpè. Fídíò yẹn ti pẹ́.
Ó lágbára o.
Ẹ dárúkọ àdúrà tó wà nulẹ̀, ìyẹn ìyá Mohbad. Ẹ dárúkọ Dàrúsà tó jẹ́ mánéjà, ṣùgbọ́n Prime Boy lẹ̀ ń dárúkọ.
Olóòlù ló mọ̀ bóyá tó gbọ́ pé òun jọ ọmọ líle pé eléyìí padà.
Nínú ọ̀rọ̀ tí Prime Boy sọ pé òun ò bàjà, àwọn èèyàn tún fẹ́ẹ́ gbàgbọ́, ṣùgbọ́n ìwọ̀rọ̀ tí driver sọ, ó ní Prime Boy ò fọwọ́ kàn án.
Fẹ́ sí Ó ní bí Mohbad ṣe ń kó búlọ̀bù báyìí, olùkọ́ dojúbọ ní.
Olódojúbolẹ̀ ni.
Ọlọ́run tìgbà tó gbọ́ gbọ́ tí ilẹ̀ tí gíláàsì fọ́.
Tó fi sá.
Ó ní ìgò ló dẹ̀ sí bí Mohbad fọ́.
Tó fi sá.
Ó ní Prime Boy kò ṣe báyìí.
Nínú ọ̀rọ̀ Prime Boy náà dẹ̀ sọ pé lílọ tó ń lọ, òun lọ bá chief priest ni. Chief priest ni pé kò ń dúró.
Àdúrà náà dẹ̀ sọ pé Prime Boy ló bá
Ipe ló bá Mohbad jà. Ṣe é rí ibi tọ́rọ̀ ti wà wọ́n, Alájì, ó ní kankan tí wọ́n ń bò pamọ́ bọ̀. Inú mi dùn nígbà tí Very Dark Man sọ wípé àwọn ọlọ́pàá ti wọ́n ti compromise, àwọn ọlọ́pàá ti gbàbọ̀dè. Báwọn Wùmí ṣe ní lọ́wọ́ àti àdúrà àti dàrúsà, gbogbo wọn làwọn ọlọ́pàá náà ní lọ́wọ́. Ìjẹ́ táwọn ọlọ́pàá bá ń ṣe báyìí, báwo ni Nàìjíríà ṣe fẹ́ dáa? Nígbà tó bá jẹ́ pé irú case báyìí gan, àwọn èèyàn lè trust àwọn ọlọ́pàá, kí wàá ní irú túmọ̀ aṣọ tẹ́ ẹ̀ ń wọ̀ sọ̀rùn? Kí ni ìtumọ̀ aṣọ tẹ́ ẹ̀ ń wọ̀ sọ̀rùn? Gbogbo ìtàkùn tó ti grant Wùmí so far, Wùmí ẹ̀ bá sọ̀rọ̀ incident gbà tí wọ́n kú òní tán lọ sí show tán fi padà sílé. Wùmí ẹ̀ bá sọrí.
Lẹ́yìn pé Mohbad, Prime Boy ló bá ọkọ òun jà.
Wùmí ò fẹnu sọ pé àwọn tiẹ̀ jánu mọ́tò. Mo sọ lánàá náà, pàdé tó sọ lónìí pé orí ló kó Prime Boy yóò tí ò bá wọn padà lọ sílé.
Lẹ́fí níbẹ̀ mi rè ò bá bọ́.
Torí gbà míì Mohbad lè sọ pé kó sọ̀kalẹ̀, kó dó dúró pé ọmọ ìyáálé mi àti ẹ o máa bẹ ẹ délé padà.
Ọba àwọn gbá mi blójú bẹ́ẹ̀ lọ mi ní kúrò.
Kúrò já lọlé kákòbá wa lọ ṣẹlẹ̀.
Kọ́ wa lọ délé. Original ẹ̀rọ tó fẹ́ pamọ́ yẹn kò bá wá ṣe déédéé ẹ̀. Bí Mohbad ṣe kú yẹn.
Ó lè má ṣe déédéé ẹ̀ gan, irú ẹ̀ gan lè bá ọrùn sáré, wọ́n lè pa òun gan ní ijọ́ yẹn.
Ṣé ẹ tiẹ̀ mọ̀ pé tí wọ́n bá tiẹ̀ wá rò ń pa bí Mohbad ṣe kú yẹn, ayé gbẹ̀ngbẹ̀ àwọn tí pé wọn fẹ́ yẹn nílùú tólúwẹ̀ sì ń dárin.
Tó sì ń dáre.
Now, bí Mohbad ṣe kú yẹn, gbogbo wọn lè dáwọ́ lu òun nìkan, kán dẹ̀ fi nǹkan kan sí lọ́wọ́ bí ọ̀bẹ.
Bẹ́ẹ̀ni, wípé ìwọ ló ṣe báyìí.
Ìwọ Tàbí kan sọ pé, "Ah, Prime Boy títí Mohbad ṣubú o."
Ìwọ ló ṣe.
Ṣé ẹ̀gbẹ́ tó bá wà bẹ́ẹ̀ táìmù yẹn, kò sẹ́ni tó fẹ́ wẹ̀ mọ́.
Ṣé rí interview tí wọ́n ṣe fún driver àkọ́kọ́, Prime Boy ni mo kọ́kọ́ bá yọ. Ẹ máa ti gbé màtẹ́ interview Prime Boy gbà yẹn, ó láti gbà tán ti summon fún arrest ló ti ní problem.
Ó sọ bẹ́ẹ̀.
Òun ò lè rìn mọ́ gbòòrò bóun ṣe máa ń rìn tẹ́lẹ̀. Àwọn kan tó ń ṣe tó ń fi mú wọlé, òun ò lè ṣe mọ́.
Ó ní di sin.
Ó tún ọ̀rọ̀ yẹn sọ fún VDM náà pé wọ́n arrest òun. VDM ní kí náà arrest ẹ̀ fún, ó lóun ò mọ̀.
Ó ní wọ́n dẹ̀ tún fi hàn sílẹ̀. Ó nínú sẹ́ẹ̀dẹ̀ làwọn ọlọ́pàá kan máa ń bọ̀ wọn pé àìwọ́ sílẹ̀ ṣì wà ń bì, ó dẹ̀ mọ̀ nǹkan kan, ó dẹ̀ ṣe nǹkan kan. Ọlọ́pàá ń sọ bẹ́ẹ̀ fóun, ìyẹn Prime Boy. After 4 months, wọ́n dẹ̀ tún release ẹ̀ ní country tá a wà. Ká ní Prime Boy náà ní èèyàn lẹ́yìn.
Lẹ́yìn tó ti jìyà.
Ṣé pé kó sọ́mọ̀nà àwọn ọlọ́pàá yẹn tí wọ́n ti mọ́lé, kí lẹ̀ṣẹ̀ òun, kí ló ṣe? Torí títí tẹ́ ẹ ti mọ́lé, ẹ ti fi bà lórúkọ jẹ́.
Dísìn rẹ̀ rí ojú àpò òjò.
Mo ṣe ni mo bá dúpẹ́ pé dírẹ́bà tó jáde tó sọ̀rọ̀ yìí yóò tún ti tú egbò kan kúrò lára Prime Boy. Ọ̀rọ̀ tí dírẹ́bà sọ, Aláàjì, mo mọ̀ wípé òun náà tún ṣẹnu kù débì kan ni sọfọ́ tó lè wà nù compound yẹn, etí àti gbọ́ nǹkan kankan.
Ìyẹn driver yẹn.
Ìyẹn dírẹ́bà, òun náà tún ṣẹnu kù débì kan nítorí yóò mọ ìyá dírẹ́bà ní lẹ́nu pé pẹ̀lú gbogbo àwọn tó wà nù lẹ́gbà tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀, kò máa jẹ́ tó jáde sọ̀rọ̀, wípé kò sẹ́ni tó jáde sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ dírẹ́bà ti first one kí Very Dark Man tó interview ẹ̀, tó sọ pé òun ti ń kànlẹ̀kùn látago 8 àárọ̀, wọn àṣìlẹ̀kùn fóun, aago 11 náà tó ṣílẹ̀kùn. Alájẹ́ wo time tàbà tí Prime Boy fi send message Wùmí nípa báàgì ògbà tí Wùmí reply.
Ó jìnnà síra wọn. Ó jìnnà káàtẹ̀ pé reply yẹn tiẹ̀ gan ni pé tó o lè máa bọ̀ lé báyìí o.
Ó ní kó má wà ní ìsìn. Ǹjẹ́ kí ló dé tó fi ní kó má wà ní ìsìn?
Ó send ọwọ́ báyìí.
Ọwọ́ bẹ́ẹ̀ ni, kó má wà ní ìsìn. Ǹjẹ́ kí ló dé? Kí náà ń ṣe? Kí náà ń ṣe lóru ọjọ́ yẹn? Dẹ́sẹ̀ kí Prime Boy tún sún bẹ́ẹ̀ o, wọ́n tún parọ́ mọ́ wípé mọ̀ ń pàkó Mohbad láì bá Mohbad jà. Wọ́n ní taba bẹ́rẹ̀ wí náà kà bẹ́rẹ̀ wí, Alhaji Mohbad ti kú, ó ti fi kú ṣàgbà wa. Bí ọ̀tá yẹn dẹ̀ máa ń sọ ní pé ogun tó ṣẹlẹ̀ àfihàn kọ́gbọ́n ni, Mohbad náà kò kù.
Mo rántí pọ̀rọ̀ tẹ sọ yìí, bàbá kan náà sọ bẹ́ẹ̀ níjẹ̀ ta pé ah, wọ́n ní Mohbad kọ́lọ̀ kó dẹlẹ̀ fún un.
Kọ́lọ̀ dẹlẹ̀.
Wọ́n lọ́mọ ìkókó.
Ó náà kò kù.
Ó kàn jẹ́ pé òkú ti fi.
Àìní sùúrù ó kò kù, torí tẹ bá gbọ́ náà rọ dírẹ́fà nígbà tó fẹ́ máa lọlé, òun lòun kọ́kọ́, wọ́n ní Mohbad kọ́kọ́ fẹ́ sọ̀kalẹ̀ lọ ọjà.
Another thing, yes.
Kí dírẹ́fà tó sọ wípé àwọn tó lọ bájà yìí inú wọn ò dùn o.
Ṣé ó jẹ́ nǹkan tó dùn Ó jẹ́ nǹkan tó dunni lọ́kàn pé ọ̀rọ̀ Mohbad padà já sí kú. Kí ló dùn tó kó jẹ́ pé Mohbad ò tí ì kú, káwọn èèyàn lè fún un gangan ní ìmọ̀ràn pé ìwà tó wù ú dà o, ìwọ gangan inú ipò tó wà, celebrity ni ẹ, láì sọ mo ní dánfó àwọn dánfó gan ọjà mọ́.
Ìmọ̀ràn. Tọ́lẹ̀ kó fún yàn mọ̀ràn jò bí èèyàn lọ.
Bẹ́ẹ̀ ni sá.
Ǹjẹ́ àwọn òbí gan fún nímọ̀ bóyá sọ pé Aláàjì kò sọ̀rọ̀ tí dírẹ́fà fẹ́ sọ nípa ìwà Mohbad, ṣàfẹ́ sọ pé àwọn òbí ò mọ̀wọ́ ọmọ wọn.
Dáa fọ, òótọ́ ni, for sure wọn á mọ̀, òótọ́ ni wọn á mọ̀.
Ǹjẹ́ ṣé àwọn gan bọ́ ọmọ sọ̀rọ̀?
Bí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan, wọ́n ló sọ pé màá náà pa ní sí ẹjẹ́ sáré bọ́ọ̀lẹ̀.
Dírẹ́fà tó tún àbúrásẹ̀ pé àwọn tó
Bóyá bí tí ò bá ti kọ́kọ́ bá ikú pàdé, bóyá bí tí ò bá ti kọ́kọ́ bá ikú pàdé nìyẹn.
bá ikú pàdé nìyẹn.
Nígbà tó fẹ́ lọ bọ́ sàárín àwọn ọmọ ọ̀ta.
Dírẹ́fà ló wọ́n kọ́kọ́ ṣẹlẹ̀
Ó lọ wá sọ pé wọ́n lè fi oògùn náà o, yàtọ̀ fọ́rọ̀ pé ìgò àbí nǹkan kan.
tí ló fẹ́ bọ́lẹ̀, wọ́n ní dírẹ́fà ní Prime ló bọ́lẹ̀, ló lọ yípo.
Ìyẹn ni kú.
Ló lọ block ẹ̀.
Òun ni ìyá àti Prime Boy padà jẹ.
Ìgbà tí Prime tó wà padà jókòó padà, tí dírẹ́fà fẹ́ sọ̀rọ̀, Prime wá ń tàpù dírẹ́fà pé kó mọ́ sọ̀rọ̀, kó mọ́ dá sọ̀rọ̀ yẹn.
Ẹ pé Very Dark Man béèrè lọ́wọ́ driver pé kí ni ìtumọ̀ bó ṣe ń tàpẹ́ yẹn. Ó lóun rí pé ó dàbí tí Prime Boy míì ni pé kó má sọ di tiẹ̀ Kó má yẹ pé ìwọ ni ó tún fún blue látẹ̀yìn.
Kó má sọ. Fún blue látẹ̀yìn.
Pé so ìwọ ló dẹ̀ ń drive àwọn tí wọ́n bá tó wá bínú pé èmi náà tiẹ̀ tó wa mọ́tò mọ́, ẹ pé gbogbo ẹ̀ má dàrú.
Alhaji káyọ̀dẹ́bù nàrètí gbogbo eléyìí fún wa, báwo lè èèyàn ti ṣe very green light pé tó ṣẹlẹ̀ nu mọ́tò ni?
Àwọn ọlọ́pàá
Wùmí ò dẹ̀ ẹ̀ bá sọ nǹkan kan.
Ah.
Ẹ kó ibùkún dẹ̀ mọ̀ sún lórí fóònù.
Ah.
Ariwo àti bàbá àti Wùmí, ariwo DNA náà ń pata ló lọ́mọ, ta ni lọ́mọ.
Ẹ fọmọ́lẹ̀.
Ṣùgbọ́n ẹ àbẹ̀rẹ̀ tó lọ́mọ.
Ẹ fọmọ́lẹ̀.
Kó lọ́mọ, kò bá jẹ́mi sọ́lá gbajú ló lọ́mọ.
Kì í jẹ́ ṣe dáàbò yín.
Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ nínú mọ́tò tí Wùmí ò lè sọ?
Ṣé dáàdì yìí tó fẹ́ wù mí ewu tó ń dáàdì yìí tó.
Ìgbà tó tún délé, kí ló dé tí Wùmí ò lè sọ tó ṣẹlẹ̀ tí lè dẹ̀ fi mọ́?
Ó ní hòtẹ́ẹ̀lì oní kò máa gbóhùn lọ, ó ló lóun ọ̀lọ́lé.
Alhaji, ó mì pé ìgbà tí dírẹ́bà fi lọ, Mohbad kan ti kú sínú ilé.
Òun ni dírẹ́fà fi sọ pé ẹgbẹ́ ìgbà tí dírẹ́fà lọ́kọ̀ òru tó sùn síbẹ̀, ẹgbẹ́ dírẹ́fà sọ, ó ní gbogbo ohun tó ṣẹlẹ̀ sí Mohbad, Ó lóru táwọn dé yẹn, Which is Sunday mọ́júmọ́ Monday.
bẹ́ẹ̀ ni. Táwọn dé ni. Monday.
Ó mì pé gbogbo Monday throughout, òkú ni wọ́n gbé sínú ilé.
Òkú wà nù ilé.
Tó fi dọjọ́ Tuesday.
Tí wọ́n fi ń play along.
Ọ̀sán Tuesday làwọn ti ka ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣe pé àwa ń sọ̀rọ̀ pé nìkan embalm, kí ló fa embalming?
Alájà má jà gbàgbé nígbà tó ń gbé òkú Mohbad dé hospital.
Ṣé bókù tó bá ti pẹ́ náà embalm?
Wọ́n lọ́wọ́ ẹ̀gán táwọn rí.
Wọ́n dókítà sọ pé eléyìí ẹ̀ka láti 4 hours ọlọ́kà bùkéré, ẹ̀ka láti 4 hours lọ sókè lọ sókè.
ọwọ́ àtẹsẹ̀ Kìí ṣe sí ní kìí ṣe sí ló kú.
Ó mì pé bọ́n ṣe dé òru pẹ̀lú gbogbo nǹkan tá a gbọ́ yẹn, ó ń jọ pé òru Monday, Sunday mọ́júmọ́, kódà kò ń ṣe àárọ̀ Monday.
Aláàtọ̀ bá jẹ́ tí Wọn ní gbéyọ̀ sí láyà, níbo ló ti dọ̀rọ̀?
láàrin òru. Ẹ̀ bọ́tọ́ ni wọ́n ẹ̀ bá ṣe bókù tó wà ní olé náà ẹ̀ bá fún bíi 24 hours wà lọ́jọ́ Tuesday náà ṣe ìgbókù ẹ̀ jáde.
náà ẹ̀ bá Bó ṣe ní Aláàjì, ẹ jẹ́ ká kí Very Dark Man kó ṣe ọ̀rọ̀ tó interview driver lásán, ó ti open many many doors, green light.
Tó DJ Babji.
Àwọn ọlọ́pàá tí ò lè ṣiṣẹ́, wọ́n á padà ṣiṣẹ́ o, torí pé àwọn ẹ̀ máa bẹnu àtẹ́lù wọn.
Ọ̀rọ̀ yìí kò tán síbẹ̀ o, DJ Babji.
Bàbá.
Tó apá abolẹ̀ tí ilé fi rọ́rọ̀ náà. Ẹ rí i pé ká fi ẹnu ká dákẹ́ ni.
Ayé Bọ̀bọ̀, ẹ kú atótónu látàárọ̀.
Ká fi ẹnu ká dákẹ́.
Àwọn tiẹ̀ ti sọ̀rọ̀ rẹpẹtẹ, kó má dàbí ìgbà tèmi ò ṣaláìfi.
Ẹ ń pé bí wọ́n bá dé fìlà, ayé bọ̀bọ̀ mọ́ yàtọ̀ jọ yẹn.
Bẹ́ẹ̀ni, torí mo tiẹ̀ ti fẹ́ máa kù wọ́n lẹ́sẹ̀ níbi tí mo wà
Ẹ wá,
Sí ò sí.
Ẹ ti ń sọ ọ̀rọ̀ tèmi.
Sí ó sì tí ẹ̀ ń dárúkọ fìlà mi, Aláàjì.
Ẹ ó ń bí mi nù ni.
Aláàjì, Inú mi dùn látàárọ̀, ẹ kí mi kó fìlà, ẹ wá dárúkọ fìlà mi.
Ó ń bí mi. Bẹ́ẹ̀ ni, torí mo ṣe ń wo yẹn, inú mi ò dùn sí.
Èmi tẹ̀ ti fẹ́ máa kù wọ́n lẹ́sẹ̀ níbi báyìí torí wọ́n ti ń sọ ọ̀rọ̀ mi.
Ṣé ẹ ní bàbá Mohbad ni? Ó kà wọ́n sọ̀rọ̀ yìí mọ́rọ̀.
Wọ́n ti ń sọ̀rọ̀ mi mọ́rọ̀. Àmọ́ ṣe rí ẹni pé mo dákẹ́ látàárọ̀, mi ò tiẹ̀ fọhùn, ó nídìí tí mi ò ṣe fọhùn. Tẹ bá rántí dáadáa ńgbà tá a bẹ̀rẹ̀ ẹjọ́ yà Aláàjì, tẹ bá rántí dáadáa nígbà tí ọ̀rọ̀ yìí ṣe ń gbóná, mo sọ fún yín mo béèrè nígbà kan, mo ní ṣé rárá la àti ẹ̀wà rí dráìvà tó gbé wọn ṣe bọ́nà rẹ́ǹtì mọ́tò? Tẹ bá rántí dáadáa.
Ẹ ń pariwo dráìvà yẹn.
Dráìvà yẹn gbà yẹn pé dráìvà yẹn máa mọ nǹkan kan. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọn pé dráìvà. Ẹ tún wá wò ó ń gbà yẹn náà, mo tún pariwo ń pé èèyàn kan máa wà ní àdúgbò yẹn, ṣé rárá ni kò sílé lẹ́gbẹ̀ẹ́ ilé àwọn Mohbad?
Gbogbo ẹ̀sán yẹn náà.
Alájì.
Ẹ tiẹ̀ tẹnumọ́rọ̀ dráìvà yẹn jù gbà yẹn.
Mo tẹnumọ́ ọ̀rọ̀ dráìvà yẹn gbà yẹn.
Ẹni dráìvà ń kọ́.
Pé dráìvà tí wọ́n bọ́ lọ rẹ́ǹtì àṣà ní orúkọ kọ́mpìnì kan ṣáà ní mọ́tò tí wọ́n lọ gbà, orúkọ kọ́mpìnì kan ṣáà ló ní under kọ́mpìnì kan ni. Kí ló dé tí wọ́n wá dráìvà jáde láti yọ ọdún yìí? Àmọ́ wọ́n ketí kún àwọn ọlọ́pàá tó wà ní in charge torí wípé kí ni, torí n tó fẹ́ dọwọ́ bò, torí tí wọ́n fẹ́ kó wọ́n sára yé. Gẹ́gẹ́ bí nǹkan tí Ayébọ̀bọ̀ dẹ̀ sọ, Ayébọ̀bọ̀ rí sọ, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ VDM, Very Dark Man, tí ó dìídì wá driver yìí kàn ní. Ṣé VDM ló kí a bá ní ká rò lọ ká wò, ṣé VDM ló yẹ kó wá driver lọ?
Rárá.
Àmọ́ nítorí pé àwọn ọlọ́pàá ìlú wa ò mọṣẹ́, àfi kó dúró sẹ́gbẹ̀ẹ́ títì kan gbowó.
Iṣẹ́ tó mọ̀ nìyẹn.
Iṣẹ́ tó mọ̀ nìyẹn, kọ́ máa wẹ́ni tó ṣe dread, kọ́ máa sọ pé yahoo boy ni, kọ́ wẹ́ni tó wọ ọmọlọ́mọ tó yẹ pé ayé ti dẹ̀rọ̀ débi wípé kò sí ọ̀nà tá a lè fi rí owó ń sìn ní ọ̀nà legit tó legit. Ẹ máa rí wọn, àwọn yẹn náà fẹ́ wò pé òkè káwọn kàn ṣe big boy pé normal, àwọn wa Benz, wọn á níbo lọ ti rówó. Investigation yẹn ni wọ́n lè wọ́n investigation bíi tí àwọn ọmọ yahoo ti ń rí owó, àwọn ọmọ ọlọ́mọ tó yẹ pé wọ́n ń ṣiṣẹ́ content, wọ́n ń ṣiṣẹ́ lọ́sàn-án lóru, wọ́n ń fi 1.5 million, 2 million, wọ́n fi yan content, wọ́n gbé sórí internet, ó ń dowó fún wọn. Investigation yẹn làwọn ọlọ́pàá ti wá máa rangun mọ́ wípé wọ́n fẹ́ ṣe investigation. Àmọ́ investigation pé ẹ̀yẹ́ gbé investigation pé kí ló pa kínní, kí ló pa kínní, wọ́n á ní ká gbà pé ká gbà fọlọ́n pé ẹni yẹn ti kú. Ṣẹ́rí Nàìjíríà, ẹ jẹ́ kí n sọ ọkọ̀ fún yín, Aláàjì. Àwọn kankan wà tó jẹ́ wípé lóòótọ́ àìbọ̀wọ̀fágbà kò yẹ káyé gún àṣekínní kan báwo, òwe kan wà tó jẹ́ wípé kò pè wá mọ́ nílùú Nàìjíríà gẹ́gẹ́ bí ọmọ káàró òjìrè, kò pè wá mọ́, because tá a bá ń follow àwọn òwe yẹn, tá a sì ń tẹ̀lé àwọn mentality ayé àtijọ́ yẹn, ó ń jẹ́ ká ìfàsẹ́yìn ló ń fà fún wa. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó dàbí pé a máa máa kọ́ wọn Kọ́ lè bá mọ̀ wípé nǹkan báyìí ló yẹ káwọn ṣe ń sìn. Ẹni tí ó bá dẹ̀ wà competent láti ṣiṣẹ́ ọlọ́pàá, kó má gbà síṣẹ́ ọlọ́pàá mọ́, kó má fi iṣẹ́ ọlọ́pàá ṣe family and friends mọ́, kó má fi iṣẹ́ ọlọ́pàá ṣe ń pé yẹ orí kan ṣe ẹ òun dúró sí bus stop wà lọ́jọ́ ìnà ọlọ́pàá. Àwọn ẹni tó bá wà intelligence ni kó kó síṣẹ́ ọlọ́pàá, kó dẹ̀ try as much as possible. Àwọn tí wọ́n mọ̀ wípé wọn ò dá abẹ̀, kó dá wọn dúró, kó gba gbogbo everything tó bá wà lọ́wọ́ wọn. Àmọ́ wọn ò ní ṣe é torí kíni? Torí iṣẹ́ ẹbí tí wọ́n fẹ́ ṣe. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò fẹ́ máa bọ́ àwọn ọlọ́pàá, mi ò fẹ́ máa sọ̀rọ̀ sáwọn ọlọ́pàá, bọ̀ tó ti dójú ẹ̀ débi wípé a ti rí wípé ọlọ́pàá kì í ṣe pé wọn ò mọṣẹ́ wọn, wọ́n mọṣẹ́ wọn, bọ̀ wọn ò fẹ́ ṣe é ni. Alájì, n tí ọ̀rọ̀ yìí fi ń dùn mí ni wípé ṣé wọ́n máa sọ fún wa wípé àwọn ò mọ̀ wípé ó yẹ káwọn wá ọlọ́pàá yìí kàn káwọn ti gba statement? Ṣé àwọn ò mọ̀ wípé àwọn tí wọ́n wà nù ilé?
Ìyẹn driver bí?
Driver. Ṣé àwọn tí wọ́n wà nulẹ̀, ṣé wọ́n máa mọ̀, wọ́n máa sọ fún wa wípé àwọn ò mọ̀ pé ó yẹ káwọn ti arrest wọn?
Driver gan ló ṣe wà nǹkan wọn sìn.
Ló ṣẹ̀ wà ń kọ́ wọn.
Ó ní gbogbo bó ṣe ń lé Naira Marley, Sam Larry kiri yẹn, ó ló ń dùn gan.
And ẹ má jẹ́ ká purọ́ tọra wa, ẹ má jẹ́ ká purọ́ tọra wa, ẹ má jẹ́ ká purọ́ tọra wa lórí ọ̀rọ̀ bàbá. Lọ́dọ̀ tèmi, pé bóyá bàbá mọ̀ nípa ẹ̀ àbí bàbá ò mọ̀ nípa ẹ̀, ó kú bàbá.
Ó kọ́ lọ́hùn.
Ó kọ́ lọ́hùn. Àmọ́ mistake tí mo mọ̀ pé bàbá ṣe ni wípé ṣé agbára tí wọ́n ń lò ń sìn tọ́bìlì ń pa àwọn fẹ́ fi ja justice for Mohbad, tó bá yẹ pàgbára yẹn lọ ti lò látìgbà tí Mohbad wà láàyè tó ti ń complain àwọn kinní fún wọn pé nǹkan báyìí ni mò ń rí, nǹkan báyìí ni mò ń rí.
Ó kù wọ́n, ó kọ́ lọ́hùn. Torí bí táyé bọ̀bọ̀ parí ọ̀rọ̀ sílẹ̀ kan yẹn, ó important, ó fẹ́ dàbí ọ̀rọ̀ Bíbélì tó ní kọ́ ọmọ rẹ.
Ó lè fún ẹ ní sinmi.
Ṣé ń pè ká pé láti kékeré tó rọ́mọ téèyàn ò bá kọ́ láti kékeré tó ti dàgbà tán, kò sí nǹkan tẹ́ fẹ́ kọ́ ọmọ o.
Ó dàbí ẹja kíká ni.
Ẹja kíká kúlù yàrá ló ń fẹ́ bẹ́ǹdì ẹ̀, ó máa kàn ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Alájì, àwọn ọ̀rọ̀ tí driver yìí tó tú jáde yìí, Alájì, ó sọ mọ́rọ̀, ó ní òun nìkan kọ́ lòun wà nù mọ́tò.
Ìyẹn driver?
Driver.
Ok.
Òun wà wájú kìíní, Mohbad wà lẹ́yìn òun, then Prime Boy wà, kìíní ló wà láàrin òun àti Prime Boy, Wùnmí láàrin Prime Boy àti Mohbad. Ó dẹ̀ láwọn méjì kan náà tún wà lẹ́yìn torí Prado lọ gbé.
Ṣẹ̀dẹ̀ pé lẹ́yìn yẹn, inú ẹ̀ ni Spending wà. Spending ló ń gbọ́mọdá níjọ́ sí.
Ní Spending. Yaha. Ó lé ọ̀kan ló jókòó síwájú. Alájì, àwọn mẹ́ta tó kù nu mọ́tò yẹn ńkọ́?
Etí driver kan náà sọ̀rọ̀ yẹn pé àwọn ọ̀dà kan kó wọn jáde.
Àwọn mẹ́ta tó kù nu mọ́tò yẹn ká, àwọn mẹ́ta ló jókòó sẹ́yìn driver, which is Prime Boy, Wunmi, then Mohbad.
Àti Mohbad. Ó ní láì kan náà làwọn yẹn wà.
Èèyàn kan jókòó síwájú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, méjì, ó ní méjì wà lẹ́yìn.
Méjì wà lẹ́yìn.
Inú méjì yẹn, Spending wà.
which is Àwọn méje ló wà nu mọ́tò pẹ̀lú driver in total.
OG àti Spending ni wọ́n ní ẹ wà lẹ́yìn. Mo mọ̀ ẹlẹ́gbàá àdúgbò tiwọn, àwọn máa ń current.
Alhaji Sherry, there are so many things tó ń bò pé wọ́n wá ń pariwo pé wọ́n kọ́ kí kíní nísìn àti wọ́n ti pariwo ń gbà ẹ Prime Boy ni o, Prime Boy ni o. Wọ́n ti rí pé kíní yẹn ò lè dúró sórí Prime Boy. Nọ́ọ̀sì ni o, nọ́ọ̀sì ni o, abẹ́rẹ́ tó gun ni o, kíní kan abẹ́rẹ́ tátánọ́ọ̀sì kan lórí react, abẹ́rẹ́ kíní kan react. Alhaji, wọ́n ti rí pé kíní ọ̀rọ̀ yẹn ò lè dúró síbẹ̀ gẹ́gẹ́ bí analysis tí ẹ̀yà tí
Ìgbà kan náà ní ìgbà kan náà ní ọ̀bẹ mákànjẹ́ náà fi
mákẹ́jẹ̀ lọ fi gun láì ṣe pé láì ṣe àyàngalú àbí kìtẹ̀ la wò ń gbà yẹn náà ní ti gini ibẹ̀ tí ẹ̀ mo ti dọ̀bẹ̀ mákẹ́jẹ̀ mọ́ fíìmù tí mo wò láyé ìgbà. Alájì.
Ó máa ṣe o.
Ṣẹ́rí analysis ẹ̀yìn àti ayébọ̀bọ̀ ṣe ṣe láìpẹ́ yìí sìn pé Mohbad ti kú lóru mọ́júmọ́ Monday.
Driver gan tiẹ̀ sọ.
Ṣẹ́rí, ẹ má jà parọ́ tanra wa, a ti rí ọ̀rọ̀ yìí. Mohbad ti kú 24 hours kó tó dìgbà tó pé wọ́n declare.
Ah, Àṣé tó fa embalming nìyẹn. Ẹ dákun, ṣé ẹni tó bá kú nísìn nísìn, ṣé wọ́n máa embalm ẹ̀ ni?
Definitely, ó ti ń wú.
Àbí?
Alhaji, mi ìgbọ̀dọ̀ bàbá òsèlè ló ń jẹ́ bàbá gan já mọ̀ ìgbà tó kú.
Ibi tí mo ibi tí mo fẹ́ mọ̀rọ̀ lọ lórí bàbá nìyẹn.
Pé wọ́n embalm Àbí? Pé ṣé wọ́n ipa àti wọ́n embalm ẹ̀?
Ṣé ẹ lè kú ní ìsìnká ẹ̀ bá mọ̀ ẹ́ nísìn?
Rárá.
Ibi tí mo fẹ́ mú ọ̀rọ̀ lọ lórí bàbá nìyẹn.
Rárá.
Kò tán fún wa.
Bàbá gan ọ̀nà tán fún wa, but ṣẹ́rí ọ̀rọ̀ bàbá, tá a bá sọ lọ sọ́bọ̀
Torí tó lè fa embalming ni kókù ti pẹ́ ńlẹ̀.
Pẹ́lẹ̀, tá a bá ní ká fà lọ ká fà bọ̀, wọ́n á ní ẹni tí shock mú. Alájì, kò sí bí shock ṣe lè mú yàn tó.
Shock gan ló fi yẹ kí wọ́n sọ tọrọ.
Àwọn nǹkan bọ̀, shock mú bàbá, èmi ò sọ̀rọ̀ sí bàbá o. Shock mú bàbá, ara bàbá ò gbà, wọ́n ń ké, wọ́n ń lara mọ́lẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀ mọ̀. Wọ́n rántí pé kọ́ mú ìwé ilé àti ìwé gbogbo property wa. Ẹ jẹ́ ká máa là á.
Ká máa nà án.
Ẹ jẹ́ ká máa nà án bẹ́ẹ̀.
Torí lóòótọ́, mo rántí pé gbà ya bí bàbá Mohbad, àwọn náà dẹ̀ sọ pé lóòótọ́ làwọn béèrè document. Mo ní ah.
Which wọ́n sọ.
Lọ́ndì 12 wọ́n ní bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Bóun lẹ́yìn náà ṣe wá rántí béèrè pé wèlé Mohbad nǹkan torí Ọlọ́run kò yẹ kẹ́ ẹ rántí time yẹn.
Torí tá a bá sọ wọ́n ní ara bàbá ò gbé, wọn jẹ́ kó rántí, wọn ò rántí gbogbo àwọn nǹkan tẹ́ ń sọ yẹn. Ọmọ wọn kú, wọn ò lè rántí bọ̀. Wọ́n rántí, shock ò sí lára wọn gbà tí wọ́n rántí pé gbogbo property ọmọ àwọn. Ṣẹ́rí ìjà ẹ̀ láì ní nǹkan tí ayé bọ̀bọ̀ sọ lẹ́ẹ̀kan, àwọn ò fẹ́ mẹ́ni tó lọ́mọ, kò kàn wá. Ó bá wù wọ́n
Kákú gbàgbé ọ̀rọ̀ ọmọ.
Wọ́n wù wọ́n kọ́ gbọmọ àlè sínú ilé.
Ta ló pa Mohbad?
Bó wù wọ́n kọ́ má gbà, kò kàn wá. Èèyàn tó pa Mohbad, irú kú wo ló kú la fẹ́ mọ̀.
Aki Engineer Abdul.
Alájì.
Engineer Abdul láti Abuja, aki pé ẹ káàbọ̀ sí orí ètò. Bákan náà la kí Mr. Kọ́láwọlé.
Àwa náà mọ̀ wípé ṣẹ́rí
Aki Mr. Kọ́láwọlé Ṣètù kọ́ni, Mr. Kọ́láwọlé Ṣètù pé ẹ káàbọ̀ sí orí ètò.
A mọ̀ pé kínní yìí ó ti lọ́wọ́ alágbára nínú látòkè.
Ṣùgbọ́n àwọn òbí ọmọ náà tó wá ran wọn àtúnṣe ìrànwọ́.
Wọn ò ṣèrànwọ́, àmọ́ ṣẹ́rí ní stand tá níbi tá a dé yìí, máa rọ àwọn listeners, máa dẹ̀ rọ àwọn lovers of justice for Mohbad.
Original.
Wípé
Àwọn kọ àwa. Àwa lovers.
Ok, àwa lovers, àwa tó jẹ́ pé a sì ní lọ́kàn.
Original.
Kẹ̀rí tá a bá ní ká wo side bàbá, ó máa sú wa, a máa drop case àdẹ̀nẹ̀rí kankan. Torí Alájì, gbogbo àwọn point tá à ń fà lẹ̀ yìí, ṣé àwọn lọ́ọ̀yà bàbá náà ò rí ọgbọ́n nínú gbogbo nǹkan yìí káwọn náà lè máa outline ẹ̀ jáde? Àbí ṣé wọ́n àwọn lọ́ọ̀yà bàbá, ṣé àwọn náà kàn ń follow nǹkan tí bàbá bá fẹ́ làwọn náà láti bá wọn fẹ́?
Ó fẹ́ dàbẹ́ o, ọ̀rọ̀ náà fẹ́ jọ bí ìgbà tó jẹ́ pé tí client wọn bá ti fẹ́ ni wọ́n tẹ̀lé.
Ni wọ́n máa tẹ̀lé, which Alhaji, ẹ jẹ́ ká fojú wo dáadáa.
Ṣé ìwọ́n náà ọ̀tọ̀ ní ká advice yẹn professionally kò wá o.
Professionally.
Ó máa lùsì kínní yìí o.
Ah, yẹn.
Kínní yìí ò ní dáa kí o kàn ṣe báyìí o.
So jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí. Kí ni nǹkan táwọn lọ́ọ̀yà gan put into the tó ń gbé wá to the table? Kí ni the way forward? What is the way forward on this case? Àbí wọ́n kàn ń follow pé bàbá, kí ni nǹkan tẹ́ fẹ́ ká ṣe, ní tó máa ná yín lélẹ̀, wọ́n kàn ń gba owó lọ́wọ́ bàbá ni. Kí bàbá náà try as much as possible. Ṣe rí kínní, ẹ má yẹ ká parọ́ tanra wa, ó ti dójú wípé sàpátárà báyìí là ń sítọ́ ojú àfọ̀fọ̀ tán, ìjà ló máa ń dálẹ̀. Ẹni tó bá fẹ́ lọ sí, kó lọ sí. This is the right time fún bàbá láti jáde láti wá sọ òtítọ́ ọ̀rọ̀ pé n tó sọ fún mi lélẹ̀, n tí mo mọ̀ lélẹ̀, ibi tí mo mọ̀ dé lélẹ̀.
Ok, torí ẹ̀ tó fẹ́ sọ̀rọ̀ kí ọkàn tiwọn náà má kúrò ńbẹ̀, ẹ jẹ́ àkúkú lọ sí ojú òpó lẹ̀ àti sí ojú òpó lẹ̀ gbogbo ẹ̀yin ará lé látàrí pé kí ẹ kúkú bá wa dá sí i lọ́wọ́ kan àti sí ojú òpó lẹ̀ ẹ̀ kí ẹ bá wa dá sí i, torí pọ́rọ̀ tó wà nílẹ̀ yìí kò ń ṣe ọ̀rọ̀ ẹnìkan, kò ń ṣe ọ̀rọ̀ ẹnìkan. Ẹ jẹ́ àjọ fòye gbé ká fòye digest ẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀ àìsàn Tó lè dé bá ní iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń pè jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi.
Mo send message sí lọ́jọ́ yẹn pé kẹ́ bá mi kà á fún Big lẹ́ni ẹ̀ ká.
Lọ́ba tán.
Ah.
Àbí ẹ sọ pé ẹ rí message mi?
A máa rò, ẹ dákun, ẹ bá wọn yín.
Ṣé ẹ dá mi lóhùn náà? Ṣé ẹ sọ pé ẹ rí message mi? Ẹ dá mi lóhùn.
Ẹ Àbí mi ò rí ni?
Gangan yẹn ni. Ẹ lè rí.
Ọkọ.
Fẹ́ ṣàbòsí.
A kà ní second program.
Alábòsí.
Ọkọ yóò bá mi bẹ̀ yín.
Àti kí ẹni tá a fẹ́ sí àwọn dẹ̀ ti gbọ́. Ẹ kú ètò.
Àwa nìyẹn o.
Ẹ rí pé Mohbad pé ó mọ̀bó ńlá dáadáa.
Ọmọ tó dùn jẹ.
Ẹ kó ilé ló bá kò jí kò rá.
Ah, ilé ló bá.
Ṣèbẹ́ rí bàbá bẹ́ẹ̀ ni ẹni tẹ ẹ wọ́n ní ọmọ tẹ ya bá bí.
Ẹ̀yà ní jọ.
Ọmọ tẹ́yẹ bá bí ẹyẹ lájọ. Ẹkùn ò lè bímọ kó lọ jẹja, kó lọ jọ ẹja létí odò nínú omi. Ìgbésẹ̀ rí bàbá ẹ̀ báyìí, ọmọ ẹ̀ wà ní mọ́ṣúárì, ó kóbìnrin kiri. Ṣé bàbá náà mọ̀bó ńlá ni?
Ah, n tẹ́ ń pè yìí.
Tó ẹni tó ẹni ẹ ẹ àbí kìí ṣe bàbá náà ló ṣe tírí sọ̀hún. Tó ìyẹn kò kàn tẹ̀ sọ̀rọ̀ nìyẹn. Ikú tó pa Mohbad, ìran ọkùnrin ló láìsí obìnrin bọ́nà ń ṣe dání. Ẹ̀yin tẹ́ jòkó tẹ́ bá rólù lólùfẹ́ yín, ara yín máa máa gàgà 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 ni.
Ara tèmi dìde o.
Kí á òdodo ọ̀rọ̀ ní aṣọ òkóbó ni ẹni. Ẹni tó lò òkóbó gan, wọ́n bá wò ògùn sí báyìí kó lè ṣe.
Màmá Èkìtì.
Ẹ̀yin ọkùnrin tẹ́ bá ti róbìnrin bí eléyìí tẹ́ láì bí ìka abẹ́ yín ò lè dúró mọ́, bó ṣe máa máa sọ orílẹ̀ lè lè lórí ìjà nílé tẹ́ ẹ máa fọwọ́ bò mọ́lẹ̀, tẹ́ ẹ máa fọwọ́ rọ mọ́lẹ̀ fúnra yín. Pé ọ̀rọ̀ Mohbad pé ó láìka obìnrin yẹn, ìyẹn ò sí ní kò sí lọ́rọ̀. Ikú tó pa, ṣé orí òbò ló ti kú ni? Ṣé ó kó mà gùn ún? Tó bá ṣe ló kó mà gùn báyọ̀, case ọ̀tọ̀ nìyẹn. À á ní orin kan tó mọ̀ ń jẹ ló pa. Bẹ̀tẹ̀ lè ọmọ lọ sóò, ó dé, ó máa yí ara wọlé, òkú náà, òkú lẹ́lẹ́jà kàálà wa náà wà bà. Wọ́n ní wọ́n pe nọ́ọ̀sì, wọ́n bá gba abẹ́rẹ́ tátánọ̀sì kù. Ibi gangan tó fi wúdù yẹn, dírẹ́fà yẹn ó ṣòwò bẹ̀, ó ní ọwọ́ kékeré délé ló fi ya nǹkan. Ṣé ọwọ́ yẹn ló wàá fà pé kán gba abẹ́rẹ́ tátánọ̀sì fún? Àdó ti ní ọ̀bẹ tó fi gún nínú ilé tó wá ń dẹ̀gbẹ̀ ṣùrùṣùrùṣù, torí bàbá yìí ló kàn tẹ̀ jẹ́ kán rí ìjà ìgbà tí ò sọ̀rọ̀ ẹ lọ síbi tó yẹ kó sọ̀rọ̀ sí. Ìwọ ló ló rẹ̀ jẹ́ nínú ilé tó ní dúvè, onídùúfè kú fẹ̀jẹ̀. That means pé wọ́n gún Mohbad ní ọ̀bẹ nílé ni. Ọ̀bẹ kan dẹ̀ gún nílé. Ìgbà kan gbé lọ sọ́ọ̀sìtù, wọ́n ní wọ́n rí dé wọ́n ṣe bandage wébì kan lára ẹ̀. Ṣé ibi tó fi ya kínní tó fi ya gíláàsì mọ́tò yẹn náà, òun níbi ọrùn wọn tán ní wọ́n wé bandage wọ́n tán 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 ní àpáwà ń bẹ̀. Kì í ṣe gbogbo wa ni múgùn o, kì í ṣe gbogbo wa ni múgùn. Ok, ibi tó yẹ kí bàbá Mohbad gbà sí kò gbà sí. Nígbà tí Mohbad tó kú tán, tí Sam Larry, torí kò sẹ́ni tá sọ pé òun ò rẹ́ẹ̀rí yẹn báyìí, tí Sam Larry sọ pé wọ́n ti gbé sí case ti close. Ojú inú fíìmù lòkú ti ń yọ fíìmù, gbogbo àgbáyé ló fetí gbọ́, tó dẹ̀ jẹ́ president gidi nìyẹn. Tó yẹ ẹjọ́ tó yẹ kí bàbá Mohbad pé kó pe Sam Larry, kò pe Sam Larry.
At least nǹkan méjì tó ṣẹlẹ̀ nígbà tọ́mọ ẹ̀ kú tí Sam Larry sọ síta ni, ṣé kò tó sùn èèyàn sí kó pe Sam Larry lẹ́jọ́ sí? Àbí ibi tó ti ń na ọmọ ẹ̀ kiri, tó ti káwọn tó wọlé pé kán lọ Mohbad mọ́bí tó ti ń play, tọmọ yẹn ti fò jáde lórí tíà tó wà tó fò dìde ń bẹ̀ yẹn. Ṣé evidence yẹn kò tó láti pé kí bàbá Mohbad kó pe Sam Larry lẹ́jọ́ sí, tó ń bòṣì kiri bẹ́ẹ̀ bẹ́ẹ̀ raṣẹ́ wo, tó pèjọba lẹ́jọ́ kiri? Ẹ̀yìn ìgbà yẹn gan, èmi ṣèbí wọ́n ní lọ́ọ̀yà tó tí bàbá Mohbad tó gbà pé lọ́ọ̀yà tó kábébù ni, torí èmi ò ríṣẹ́ tí lọ́ọ̀yà ilé ń ṣe báyìí. Tí bàbá Mohbad bá tẹ̀ ń ṣìnà lọ, ṣèbí lọ́ọ̀yà yẹn ló yẹ kó máa pe bàbá Mohbad ṣàkíyèsí pé délé ni kó ṣe jẹ́ kán ṣe, délé ni kó ṣe jẹ́ kán ṣe. Kì í ṣe ọ̀nà pé kán bá bàbá Mohbad náwó, kì í ṣe ọ̀nà yẹn ló yẹ kán gbà. Díjẹ́ bá jẹ́ Mo ti gbà tí èmi ò bá sọ̀rọ̀ yìí, ẹ̀ ń sọ̀rọ̀ ọlọ́pàá, ẹ̀ ń sọ̀rọ̀ ọlọ́pàá, ẹ̀ ń sọ̀rọ̀ ọlọ́pàá.
Àwọn.
Ẹ̀ ta lọ̀gá mi níbi tẹ́ wà yín?
Alhaji.
Ẹ dá mi lóhùn o.
Alhaji.
Aláàjì. Ṣé kìí ṣe kan tó bá ní kẹ́sẹ̀ lẹ máa ṣe? Ẹ dá mi lóhùn.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá lọ ṣe nǹkan tàlájì ò bá ní kẹ́sì, ó mà ní fáyà nítorí síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀rọ̀ àwọn ọlọ́pàá sì nìyẹn, kì í ṣe pé bóyá àwọn ọlọ́pàá ò mọṣẹ́ wọn níṣẹ́ bẹ́ẹ̀ tí ọwọ́ kan ti wà tó dè wọ́n lọ́wọ́ mú, tó du agbára wọn lọ. Àní àwọn alágbára kan ló wà nídìí ọ̀rọ̀ ibẹ̀ tẹ́ ẹ̀fẹ́ bì ẹ ṣáà tẹnumọ́ ọ̀rọ̀ ọlọ́pàá, ọlọ́pàá, ọlọ́pàá. Tá bá tú ọlọ́pàá sílẹ̀ lé ní tí ọlọ́pàá tó kàn wọ́n mọṣẹ́ tí tọ́tán fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Mohbad ni, ṣé wọ́n sọ pé àwọn ọmọ nǹkan tó yẹ kán ṣe? Ọwọ́ kan ló dì wọ́n mú náà. Ṣé kìí ṣe kankan wọ́n lé èèyàn kan ló wà lẹ́yìn orò tó rò ó fi ń ṣe? Ṣé kìí ṣe kankan ẹnìkan ló wà lẹ́yìn Wùmí tí Wùmí àmúgbóná kámúgbóná tó wọn á wá máa pè lórí kìíní, káwá máa pariwo bí ìlú gángan tán tó ń lu gángan tán tó tún lu ṣàwòrò etí ẹ̀. Nígbà tó bá ti mú gbọ́ ẹ̀yọ́ ẹ̀jọ́, ọmọ gidi wo lẹ rí tóun ẹ̀ kẹ̀yìn bí òun Wùmí yẹn? Ebi tẹ́ ẹ ti mọ̀ pé ọmọ àtúntà, ọmọ amúgbó ni Wùmí, ó mu gbó, ó mu kókè gan. Tó àwọn tó dẹ̀ ń gbéṣẹ́ rán wọn, àwọn tó ń gbéṣẹ́ kókè rán wọn pé kán lọ máa bá wọn kà á, wọ́n wà lẹ́yìn ara wọn ló ń bá Wùmí sùn tó fi bí Liam. Ara wọn náà, ara àwọn wọ́n tó mọ ìjọba tó wà lórí ibẹ̀. Ọwọ́ wa kanwọ́ ni, ọwọ́ wa kanwọ́ lórí ọ̀rọ̀ Mohbad. Ṣùgbọ́n a mọ̀ pé kò sọ́wọ́ tó ju ọwọ́ Ọlọ́run lọ.
Bẹ́ẹ̀ni.
Kò sọ́wọ́ tó ju ọwọ́ Ọlọ́run lọ. Nígbà tí gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí ń gbọ́ gbàgbó, tó jẹ́ pé ìgbà tí olóògì
Mo fẹ́ connect.
ọwọ́ àìrí tó gbá wọn létí á mọ̀. Nǹkan náà ká túbọ̀ máa bẹ bọ́sùmá náà ni pé kó túbọ̀ bá wà tẹra mọ́, àti dírẹ́fà o àti gbogbo wọn. Ọ̀rọ̀ tán kì í sọ nìsín, ọ̀rọ̀ ọ̀pọ̀ àròyé ò kágùn, afẹ́fẹ́ ló fẹ́ lọ. Ibi ká ti rí nǹkan ikú tó pa Mohbad gangan gangan gangan, kárí nǹkan tó pa, ọ̀nà tó fi máa rẹ̀ ìtàwọn 15 tó wà nílé yẹn, ọ̀nà yẹn nìkan bá wà kàn, ọ̀nà yẹn. A dẹ̀ mọ̀ pé Ọlọ́run á fún bọ́sùn á fún ṣe lágbára Ọlọ́run. Bó ṣe ń ba lọ rí, Ọlọ́run á jẹ́ kó rí ṣe.
Àmín.
Bó ṣe rí nìyẹn. Káwa náà ká túbọ̀ máa gbàdúrà fún kọ́mọ yìí kó lè ní justice, torí bí bẹ́ẹ̀ kọ́, wọ́n kàn ṣe máa mú ìyàn bíi títì tọkàn máa pààyàn lélẹ̀. Ẹ wo tẹ́lẹ̀ tó wà nílọrin báyìí, àti mọ̀ bí tán máa bá yàrá ìjáde ètè big Ramoni náà wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Senior Ramoni ó yan fandafanda kiri báyìí. Gbogbo wọn ló ní baba nígbẹ́jọ́ ìjọba wọn, ayé ìjọba wọn láwà kọ́lọ́n kó ìgbà wá lọ́wọ́ wọn. Bàbá Mohbad tó tún lòun àfìlì àwọn náà ló tún máa bá mọ̀. Ó kàn kówó dànù kiri lè tó yẹ kó tẹ̀sí gbà kórí kó fọwọ́ pọ̀ mọ́ ṣé bíbí àbí mímọ nǹkan ṣé BDF ló ń jà bí eléyìí tó bá ti jẹ́ kó sowọ́ pọ̀ mọ́, kó jẹ́ kán bá wá justice ọmọ ẹ̀, kó yẹ kówó dànù káàkiri. Ẹ tún lè pé kẹ́ bá sọ̀rọ̀ bóyá gbé kọ̀ ní Aláàjì.
Pé ta ni?
Ẹ tún lè bàbá Mohbad ni. Ẹ má jẹ́ ká ro eléyìí tó ṣe, ẹ má jẹ́ ká ro eléyìí tó ṣe. Ẹ tún pè bóyá tún lè gbọ́rọ̀ sí yín lẹ́nu. Tẹ́lẹ̀ inú mo dánu dúró.
Ẹ ṣeun ma, Màmá Èkìtì, ẹ káàbọ̀ ma.
Quadri Hamzat ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o.
Ẹ tètè mọ́ mú dá lóhùn.
Ẹ ṣeun yé Èkìtì.
Ìwọ ṣeré o.
Ẹ wíire.
Ọ̀dẹ̀ sí yín o.
Ìbùkún ni fún mi nínú ilé, ìbùkún ni fún mi lọ́nà àjò mi, ìbùkún ni fún mi.
Hello.
Ẹ káàsán, Alájì.
Ẹ káàsán o.
Mr. Ayékòótọ́, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o, mo kí gbogbo lé o.
Ẹgbà ẹlẹgbà àgbà.
Àwa nìyẹn o. DJ Babji àti Ayébọ̀bọ̀, mo kí yín o.
Ẹ káàbọ̀ sá.
Mo kí gbogbo lé alájì náà o.
Yes sir.
Mo dẹ̀ kí àwọn ìyá wa, mo kí àwọn bàbá wa, mo kí lọ́lí mama, grandma fin san, ìyá Èkìtì, gbogbo wọn pátápátá, ìyálóde, everybody, engineer Mr. Abdullahi, everybody, mo kí wọn o.